Ọ̀rọ̀ ètò ìbúrawọlé ààrẹ tuntun, Fatai Adesokan náà ni ó sọ̀rọ̀ lórí àwọn awuyewuye tó ṣúyọ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 náà ni ètò ìbúrawọlé sípò ààrẹ yóò wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yòókù tó sì ń dìde lòdì sí ìbúrawọlé ọ̀hún pẹ̀lú oríṣiríṣi awuyewuye lọ́tùn lósì kí ètò náà má bàa wáyé. Arákùnrin Fatai Adesokan tí ó jẹ́ oníròyìn náà ni ó sọ̀rọ̀ nípa àwọn awuyewuye ọ̀hún. Àbọ̀rẹ́ látẹnu Prive Kọ́ládé.
Ìbúrawọlé ààrẹ tí ìlú dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, lábẹ́ òṣèlú All Progressives Congress ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ó ti fa yánpọnyánrin láàrin àwọn ẹgbẹ́ òṣèlú yòókù, léyìí tí wọ́n ní ààrẹ tí ìlú dìbò yàn ọ̀hún kò kún ojú òṣùwọ̀n fún ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà. Arákùnrin Fatai Adesokan ti gba àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí níyànjú níwòye tirẹ̀.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Àjọ tí ìjọba fi òfin gbé kalẹ̀ pé kó ṣe ètò ìdìbò, òun ni INEC. INEC ló lágbára láti kéde, kódà kó yá sí pé wọ́n yí fún ni, òun ló lágbára láti kéde. Tẹ́ bá wò gbà tí bàbá Ọbásanjọ́ di president pẹ̀lú bàbá Olú Fálaè náà jọ dupò, INEC ló kéde pé Olúṣẹ́gun Ọbásanjọ́ o, òun ló jáwé olúborí. Kì í ṣe pé Olúṣẹ́gun Ọbásanjọ́, kì í ṣe balógun wọn lówù ló kéde ẹ̀, kì í ṣe ọba Ẹ̀gbá Lálákẹ́ ló kéde ẹ̀. Àjọ tí òfin gbé kalẹ̀ ní orílẹ̀-èdè wa ló kéde ẹ̀. Òun náà lélẹ́yìí náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní ó wọlé, àjọ tí òfin gbé kalẹ̀ nílẹ̀ wa, òun ni INEC. Òun ló ní statutory mandate lọ́dọ̀ àwọn eléèbó láti kéde pé lágbájá báyìí ló wọlé. Àǹfààní wà fẹ́ni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ ilé ẹjọ́. Mo gbọ́ ohun tí Senator Datti tóun sọ nínú TV tó jókòó mọ́ ìjókòó yìí pé ẹni bá inaugurate ẹgbẹ́ APC tó wọlé 29, pé ẹnìyẹn ó ti pa ìjọba àwa ara wa ní Nàìjíríà. Ó rí èèyàn bẹ́ẹ̀ kan gbé tìmọ́lé ni. Bàbá ìyàwó ẹ̀ tó jẹ́ former national security adviser láyé Ọbásanjọ́, béèyàn bá sọ orú ẹ̀, á ní kan gbé tìmọ́lé ni. Ìyẹn General Ali Gusau, retired. Ọ̀dọ̀ wa náà ni rándanrandan ti pọ̀, káàkiri máa ṣe bala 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 bala. Nínú studio mo wà yìí, ẹ̀yin la tọ́kún ètò. Nǹkan tẹ́ bá bí mí ni mo gbọ́dọ̀ sọ. Ẹ bí mi pé báwo ni ètò ìdìbò ìròyìn òfegè, kí wọ́n máa sọ pé ọmọ ìlú báyìí ni mí, ẹ̀ka báyìí la gbolé wa, ọ̀nà báyìí nílé wa. Ṣé òun tẹ́ bí mí nìyẹn? So ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, gbogbo nǹkan ló létò.
Prive Kọ́ládé fún ìkànnì Kaftan Television Yorùbá.